Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àkọ́bí ẹ ò gbadé ọrùn tí náà ò gbalẹ̀kẹ̀. Anna domi lẹ́yìn vibutu, dominu gọ́tà, dominu latrine. Ọmọ ẹ Àtinúkẹ́ àti Bùnmi Anna, àwọn ọmọ ẹ tó ń ṣaṣẹ́, tó ń pàṣẹ wọn around bí nǹkan ọ̀pánu ilé Betfred. Ó ti yí ẹ sórí wọn náà ò fẹ́ wọ lẹ̀kẹ̀ nígbà tó rí ìwọ ìyá wọn kọ lẹ̀kẹ̀, tó rí ìwọ ìyá wọn kọ adé. Bó bá tiẹ̀ jẹ́rú lòńdó, tiẹ̀ gbàdúrà kọ́mọ tiẹ̀ náà tiẹ̀ pàdé ọba. Bó jẹ́ kó bá kọ́ fi ṣe gẹ́fẹ̀rẹ̀ kókò la kó ṣàbí CV ríru CV tó kọ́ rẹ̀ tẹ̀mí ṣá lójú yẹn. Whether na true, whether na lie, kò yé ya yín. Ẹ kò rí ya yín ìléfò ayaba fara olú ayé faramádé. Ah, mo fara mọ́ gbogbo àwọn bàbá mi gallantly, mo sì máa fara mọ́ wọn dọ́jọ́ kú ni. Mo gbá game tí ìyálà yẹ ò lè understand fún ẹni. Orí tarmac náà bẹ́ mi sí street Èbúté Mẹ́ta. We no dey carry last. Olórí burúkú ọmọ oko abẹ́dọ́là ńlá tàláyé bàjẹ́ tí wèrè fẹ́ ṣáṣẹ́, tí wèrè deposit oko sí ẹ lára. Wọn náà ló sọ oníwèrè lí ẹ lí ẹ lí ẹ lí ẹ títí wèrè dún ẹ. Mo bẹ́ẹ̀ gbé sórí Instagram, mo tún máa bẹ́ẹ̀ replay lálẹ́. Ara mo ń bọ̀ wá bá ya ẹ̀ yálà ya ẹ̀. Àwa ló fẹ́ fẹ́ Sábọ̀dù dẹ́rùbà ikú pẹ́ wọ́. Ọlọ́run bá bá tiwa tẹ́ Sábọ̀dù jẹ́ àbá ti fi ẹ́lẹ̀ ni. Ó lè gidi ní o expose ara ẹ̀ correct lánàá. Ó ti plan pé ò ní fún àǹtí ẹni lówó kankan ní ọ̀sẹ̀ táwa yìí. Torí ẹ̀ ló wá lọ parọ́ lọ́dọ̀ Ẹsábọ̀dù pé owó tí wọ́n gbójúlé o, tí wọ́n fẹ́ fún Ẹsábọ̀dù o, ẹ pẹ́pẹ́ sí o, ìwọ ò ní owó yẹn mọ́ torí pé wọ́n drag ẹ. Kò ní dáa fún ẹ, ìwọ lórí burúkú olùṣe ọmọ olè abatẹnijẹ́ yìí. Ìyálà ìyá ẹ ṣe nǹkan tó dáná drag ẹ. Ìpọ́nrí máa pọ̀pọ̀ bàbá ńlá kó bàbá ẹ ó fẹ̀mí ìmoore wọn náà wọ́n lórí ẹ wá ń bá ìwọ bó ṣe ń parọ́. You actually said ìwọ ò yá nǹkan rí, ìwọ ò kí ń jalè. Olóṣì, olórí burúkú ọmọ oyènúsì, ó lè gidi ní ẹ. Lálẹ́ ta wà yìí, lálẹ́ ọjọ́ ènìyàn rẹ bẹ́ńtẹ́, máa jẹ́ kó gbóná gidi, máa gbé gbogbo àwọn tó gba owó lọ́wọ́ wọn wọlé, máa ṣí láì nílẹ̀, máa háàdì wọn bíbà, wọ́n á jẹ ojú ẹ̀. Ìwọ ọmọ olè, ọmọ rádaràda yìí, òpùrọ́ tún rọ́tà. Wọ́n ti sọ wọ́n lọ nídìí ogun wèrè ara. Ó lè normal, ò lè jọmọ tó normal, ó lè normal. Àrà solo, àràkárà, àrà burúkú, ó lè orí ẹ̀ ò lè pé láyé tó ṣe fí òpérú ẹ̀sà wèrè, ẹ̀sà bíngò ló lè gbà yá ẹ̀. Ó lọ bí ọmọ àlè, òun ló sọ bí báyìí. Kọ́kọ́ dá wa lóhùn yẹn ná pé ó sọ pé ó bí ọmọ àlè, ó ní kó gbọ́ ọmọ lọ fọ́lọ́mọ. Ohun tí mo fi gbèjà ẹ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Àti débi tó ti jalè ń sìn yìí o, mo sì ń bọ̀ o. Ṣé ni màmá ṣe ń mú báyìí, màmá sọ́lẹ̀, màmá mú báyìí, màmá sọ́lẹ̀. Àwa ṣẹ̀ wá jókòó sórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ Sábọ̀dù ò lè gbà ẹ, kò lè bú mi lọ́wọ́. Gbogbo ọ̀nà, gbogbo nǹkan tó fi ń da jù yàn lọ láyé yìí ni mo fi Ọlọ́run bá mi ṣe ni. Ọ̀rẹ́ Sábọ̀dù ṣe máa bú mi? Arabu ló máa fáwọn ọmọ mi. Orí pé Photoshop ọmọ mi nígbà tó fẹ́ bú ọmọ mi, mò ń bọ̀, mo máa fi wọ́n sìn. Nígbà tó fẹ́ bú ọmọ tèmi, everybody can see pé ìyá yìí olórí burúkú ni o. Ó lọ lo ah wetin I go. Mò ń bọ̀ o, ẹ dúró bẹ́ẹ̀. Òwò gbé Photoshop, ó bú mi bó yẹ kó bú mi náà. Original lèmi gbé jáde ń pa nànà. Mo lóyún tó wà nù Bùnmi, Bùnmi lẹ́pọ̀n ọmọ ẹ, last born ẹ tó jọ ẹ lójú yẹn, oyún tó wà nù ẹ tí Starboy sọ ó fẹ́ bú mi. Ó lè bú mi o. Iyọ́ tójú bá ti èmi Àbíkẹ́ lórí ọmọ, ojú ti Ọlọ́run ọba. Káì, ọ̀rọ̀ ni mo sọ fún ẹ. Ìjọ tó bá gbọ́ pé aburú ṣẹlẹ̀ sí ìjọ yẹn, ojú ti Ọlọ́run. Ojú òdẹ̀ lè tọ́ Ọlọ́run táyé máa fi parẹ́. Àṣírí mo múlẹ̀ ẹ lọ́wọ́. Tó bá yẹ pé lórí òótọ́, lórí ká jà fẹ́tọ̀ọ́ lù, lórí ká tún àwọn tí wọ́n ń bà lórúkọ jẹ́ ṣe, gbogbo bó ṣe ń balẹ̀ Yorùbá lórúkọ jẹ́, tó ń pọba lólè, tó ń pọba ní aṣẹ́wó, tó ń pọba ní kò lóko, tó olórí burúkú ẹ, ọmọ àlè Ìbàdàn tí wọ́n sọ kọ́ láàfin kò lóko, wọn ò dó dá mi dáadáa, wọn ní bàbá yín máa ń ṣe gbá. Just because you hate some people, o kórìíra àwọn kan lórí social media, ṣó yẹ kó máa fi ẹnu ẹ̀ tẹ́ ẹnu olórí burúkú ọmọ àlè, kó máa fi tẹ́ gbogbo ilẹ̀ Yorùbá, kó má sẹ́ni tó lè sọ̀rọ̀ sí àwọn tó ń para fún ẹni ẹ? O ò ní ṣe oríire. Tòkunbọ̀ Abọ́dẹrìn, èmi ò rán ìyá ẹ̀ ṣẹ̀ náà. Àwọn mi àgò kan dè, èmi rán ìyá ẹ̀ ní, èmi ò lè fọ́kìn rán ìyá ẹ̀. Òun wá ń ṣeré ni. Ta ni wọ́n? Ta ló bí ẹ? Ta ni ìyá ẹ? Ta ni bàbá ẹ lẹ́yìn? Ó ò lè rọmọ bí kò máa bẹ́ máa ọmọ ọlọ́mọ káàkiri. Àdá ẹlẹ́nu méjì òun ní ẹ. Ìwọ yìí kan náà ló bú àrà ní oṣù tó kọjá, ó bú ní last year. Ó ṣe wá jẹ́ pé nísìnyìí ara yẹn kan náà ni wọ́n sọ pé kò ní sanwó. Ara wọn òbí pín ẹ̀ kú, ó máa san. Ara wọn òbí yàrá ya ìpín lákù yá ẹ̀ kú.
Ẹ sábọ̀dọ̀ ọ̀rọ̀ ẹ̀, awards against ìwọ ara ni mo máa play. Wàá kọ́kọ́ dáhùn gbogbo ohun tó lò ṣe fúnra rẹ̀ pé o jalè, o jí nǹkan. Tó bá ti dáhùn yẹn tán, òkè yẹ́ ẹ̀ tó gbé wá tó wá fún wa ní new story lẹ́nìí, àrò ló jalè, àrò sọ pé bàbá ọmọ ẹ wà ní Canada, ó ló bá yí ọkùnrin jẹ́. Mo máa bẹ́ẹ̀ play ẹ̀. Ó dàpọ̀ mọ́ bẹ́ẹ̀ mi ṣe hàn pray mi ní bá yín fi kún nǹkan tí ìyá ẹ̀ tó sọ nípa àwọ̀ àrà tó ló àrà olè onígbìndé olè apanilẹ́kúnjayé, òun ló máa dáhùn sí. Àwa padà sórí ìtẹ̀sí lálẹ́ àná. Èmi ò ń báyàn, èmi ò ń kò sí dey play dey play inú ọ̀rọ̀ eléyìí o. Ẹ dúró, ẹ̀yin tèmi, ẹ dúró, ẹ dúró. Ó dáadáa, mo fẹ́ transfer kankan ni o. Oh. Oh. Gbogbo èèyàn tiẹ̀ fẹ́ halẹ̀ mọ́yàn ẹ̀ tó kún bọ èmi máa ní Àbíkẹ́ máa ní sórí ẹ yí ni, orí ẹ yí ni. Àbó lọ bá wọn tó wà nù sáré òkú, lọ bá wọn jẹ sàárì. Ó ti ń bá wọn òkú dá ẹ, ó ti ń bá wọn sínú àbí lábẹ́ ẹlẹ̀ nísàlẹ̀ lọ́hùn. Ó dà pórí ẹ ti yí rí. Àbíkẹ́ ni wọ́n halẹ̀ mọ́ èmi tó mọ̀ pé mi ò kí ń gbọ́, mi ò kí ń gbà. Ọlọ́run ló máa ba tiẹ̀ jẹ́. Gbogbo ohun tó rò sọmọ mi pátá, Olúbùnmi Anna olè wọlé, ọmọ kleptomania tó fi ọjọ́ kékeré lọ sí juvenile prison tó ń tì mọ́lé, òun ló máa lọ tó ń jalè, tó ń jí nǹkan káàkiri títì, tó ń ṣá ti bí. Gbogbo ohun tó kọ sórí àwọn ọmọ mi, àwọn ọmọ ẹ ló, èmi ò lọ́mọ tó ń ṣe. Òun mo ṣe wọ yín dé kóòtù, mi ò ní. Ọlọ́run fi gbogbo nǹkan kẹ́ mi lórí wọn. Wàláì tàláì, mo dúpẹ́ tèmi fọlọ́run. Ibi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀, ibi tẹ́ fojú sí ọ̀nà ògbàbẹ̀ o. Ẹ lulẹ̀ gidi, ẹ bọ́lọ̀ wọ̀ yájà, ó dẹ̀ bójú yín jẹ́, ó dẹ̀ ti yín, ó yẹ ẹ̀yẹ yín, ó bọ́ṣọ yìí yín, ó mẹ́ẹ̀ tó yẹ kó dáṣọ bò, yóò fi ṣẹ̀sín, yóò fi gbomi jẹ́ kóró lójú yín, lójú ẹ̀mí yín, torí ẹ̀rù sí mi. Ó kàn lè déédéé dìde ogun kó sọ pé lórí ọ̀rọ̀ ara. Àyè kìnnìkan kìnnìkan hàn ní oníkè. Mi fèsì ẹ kọ̀rọ̀ kí n fèsì àràbò lórí burúkú ni ẹwọ́ tí mo ti tẹ̀ ẹ́ pa, tí mo ti rì ẹ́ mọ́ gọ́tà. Kí ló kù lára ẹ, olòṣì oníṣàwòrò dẹ? Kí ló kù lára ẹ ta fẹ́ bá jà? Zimama ọmọ mi wò ó, wàá gbà yìí. Ó ráwọn zimama gbogbo wọn lẹ́gbàá bọ́n ṣe ń rí ẹ̀bọ gọ́tà. Ìwọ ti dẹ́ni ẹ̀sìn ẹ ṣàwèrè, ò lè yáyì mọ́ tó máa fi jáde láyé. Ìwọ máa bẹ́sìn bẹ́lẹ́yà. Mo máa dán láwọ̀kù ni èmi wàásù. Ṣé ọmọ ẹ tí náà tó ṣẹ̀ṣẹ̀ pé 40 mú tó fi jù mí lówó tí pé 64? Àwọn ìyá ṣáájẹ́, àwọn ìyá wèrè tẹ́jọ́ ń ṣe wèrè orí burúkú yín kiri orí TikTok, orí wèrè. Àwọn olóòrè máa gbé mọ́ra. Àwọn ọmọ àwọn ìyá olóṣì kan tó bá wá máa lọ fún wọn ni. Àwọn wèrè, àwọn ìyá tó ń rí ẹ bó ṣe ń gbà ọmọ ọlọ́mọ ṣépè tó sì ń so mọ́ ẹ, tépèjọ máa pa gbogbo yín papọ̀. Àwọn ìyẹn ló lè máa. Ah, èmi ò mọyàn rí, mi ò wọ́n right bẹ́ẹ̀ yẹn. Màá là bá sí anybody. Ẹni ẹ̀sìn, ẹni ẹlẹ́lẹ́yà, ẹni tí ò ṣe bá tò níwọ̀ Tòkunbọ̀ Abọ́dẹrìn. Ó ò ṣe bá tò ẹlẹ́nu méjì, kò sẹ́ni tó lè bá tiẹ̀ jẹ́. Wọ́n ló ní mo gbówó Bùkọ́lá Ọ̀ṣádáre lọ. Olórí burúkú ẹ̀, kí ló dé? Ṣé sáré Bùkọ́lá jìnnà ni? Ó ṣe sáré lọ kó má ra ticket, kó padà wá fún wa ní report, kó bá wa gbé mic fún wọn nínú sáré. Sáré lọ, àbí kò ń ṣe oníṣègùn ní ẹni? Mi ò ní record olè. Mo rìn, mo yán kankan lórí social media. Oh no, mo rìn gallantly. Wàláì, mo dúró tán. Àwọn tó mọ̀ mí wọ́n sọ fún mi pé nínú gbogbo wọn, ó ní kan tó máa ń fẹnu bàjẹ́, àmọ́ òun nìkan àkàṣe ìbàjẹ́ wọn lọ́wọ́ rí. Mi ìbá yín gbọ́mú jáde, mi ò fọmú ṣẹ̀sìn, mi ò fòbò ṣẹlẹ́yà. Bí wọ́n ṣe dúró lórí live chat, fídíò ẹ̀rẹ̀ bíbà ní month of February tó mú dildo, ó dẹ̀ ń mú òun tìbọnú òbò ẹ̀, ó mọ̀ pé ó cover TikTok. Orí live chat ló ti ṣe ẹlẹ́yà ní 2025. Ìyá àràkàrà, àrà kéńgé, àrà òfò, àrà solo, àrà scam, two pieces in a pod nìyẹn. Ẹlẹ́lẹ́yà nìyẹn, ẹlẹ́sìn àgbáyé nìyẹn. Tòkunbọ̀ Abọ́dẹrìn, orí live chat ní kànjí ti gbé ẹ. Ẹ fún mi ní actual date tó ṣe ló mú kinní ló ń tìbọ̀ níbà ipò ipa ló wá di pé àwọn ọmọ tó ń wo ẹ̀sìn ẹ̀, tó ń wojú òbò ẹ̀, wọ́n wá sọ fún ẹ pé, "Mummy, mummy, mummy, ojú ara yín làwọn ìlú mú aṣọ ló dábọ́ lè bá pa yìí bá pa ẹ pílẹ̀ ń bíbà lórí TikTok." Ọmọ pé TikTok ò ní fẹ́ Ẹ̀yin tèmi, tẹ́ bá fẹ́ wò, ẹ lọ sórí Layo Aristobon, ẹ lọ sọ́dọ̀ àwọn Sọjí Olè Kíyèsára, ẹ lọ sọ́dọ̀ àwọn Abraham La, ẹ lọ sọ́dọ̀ àwọn Tòrò máa gbè lórí Facebook. Ẹ rí ibi tẹ́sábọ̀dù ti wà ní wòwò bó ṣe ń ṣe live chat rẹ tó ṣí òbò tó ń ti dídò bọ́bì ẹ̀ ló ṣe olórí burúkú, ìyá àràkàrà àrà burúkú, ìyá àrà stolo, like mother like daughter. Ó lè bú mi, kò sí èbú mi lọ́wọ́ ẹ̀ ní gbogbo ọ̀nà kárí ju ẹ lọ. Àbólórí burúkú ni ẹ̀yà ìmọ̀ye tó ń ta lẹ́nu. Ìwọ fi kékeré tu owó jọ ló wá ń ṣe ẹrú fún PS Òmù tó ń dún ọmọ ẹ. PS Òmù ó ń dún ọmọ ẹ tí náà nídòkúdò lójú ẹ̀mí ẹ̀. Òwò gbọ́mọ lóyìnbó tó ń ṣàrí story mi ò gbọ́ rí. Àwọn ọmọ tá a bí àtẹ̀yí tó dó àná náà tó sọ pé òun dó lẹ́yìn bùtù Starboy. Àwọn ọmọ lóyìnbó tán bá wà well trained from a good home, peer group wọn, age difference sí wọn síra wọn ju 2 years lọ. Wàláì, àwọn ọmọ kíláàsì wọn, age group wọn, àwa rírọ ẹ̀rí ọdún 3 4 ni. Ọmọ ẹ ṣaṣẹ́ Esabod, ọmọ Anna tó fi ń polówó, tó fi ń yangàn, ó ṣá iṣẹ́ àrísítò nílùú òyìnbó. Ó gbé Tina láti bíbà ẹ̀ oníkólọ́dọ́ PSO tó jẹ́ age group ẹ̀. Kí ló dé tọmọ tiẹ̀ òṣòríire tó jẹ́wọ́ ni wọ́n ń polówó lẹ̀ fún PSO? Ó padà wá báyé PSO jẹ́ náà ni olódọ́mọ ẹ̀, olólè ní oníkinní kan. Ìgbà tó ní wọ́n gbá ẹ ní Turkey, ìwọ Esabod ń sunkún bíbà yìí ni. Ó ló máa gbowó ẹ̀ padà lọ́wọ́ àwọn ẹjọ́. Kí lórúkọ àwọn tó gba? Kí lórúkọ àwọn tó gba yẹn? Ó ló máa gbowó ẹ̀ padà lọ́wọ́ wọn ni. Kí ló dé tó ní kó ní góòlù má gba góòlù? Olórí burúkú, olòṣì, alájẹrá, òpùrọ̀, ẹlẹ́nu ṣẹ̀gẹ̀. Kí ló dé tó ní káwọn onígóòlù, àwọn tára jà ló lè kán má gbowó wọn, ò ní ṣe oríire bọ́? Ìwọ fẹ́ gbowó títí ẹ láti Turkey, ó ń pariwo fòfò fàfàfì níjọ́ tá máa wí, wọ́n máa dáwọ́ bára fún ẹgbẹ̀yìn ni Tòkunbọ̀ Abọ́dẹ̀rìn. Orí ibi tá a wà rèé, yes or no? Èyí tẹ́ ń wò mí lórí Facebook, orí ibi tá a wà nìyẹn tán ti dáwó fún Esabod tó ń pariwo ajé ni, ajé ló gbá ẹ. Ajé entertainer ẹ gba ayẹ yìí tẹ́ ń bá mi kọ́. Ó máa gba owó, wọ́n máa dá over $20,000 fún ẹ. Ó máa gbá wà, èmi náà máa dáwó, mo máa dá $170 ńgbà táànú ẹ ṣe mí. Olórí burúkú, olóṣì. Èmi náà fi pépà send owó sí ẹ pé alo máa jẹun ọ̀tá ẹ̀ wọ sàárè ní Tòkunbọ̀ Abọ́dẹrìn. Lọ́rọ̀ kankan tó fẹ́ sọ sí anybody, ibi táyé máa ti mọ̀ pé tí ẹ ti ta the same àrà tó ló bọ́ta kó wá side lẹ́nìí, òun ni the same àrà tó lórí burúkú ẹ̀ ó wá gbé pé ọmọ àlè ara náà dẹ̀ láti dá wa lóhùn. Gọ́mọdé ò lè sọ nǹkan pẹ̀ pé kó gbé bàbá tèmi gangan jáde kóun náà má dáhùn. Ìwọ ló sọ your godmother. Mo máa send ẹ̀ sínú kíní ẹlẹ́ni àrà tó bá bí ẹ kú, máa fi message mi send gbogbo ohun tẹ́sábọ̀dù sọ sórí fóònù ẹ. Jẹ́ ń wá nọ́mbà ẹ̀ jáde ìsinsìn ni máa dábò ẹ̀, ó ní kúre. Ó ní kó fi bàbá tẹ́mi wọ̀n wá, torí tó bá jẹ́ bàbá tẹ́mi original la máa lọ gbé kó san owó olè tí o sọ pé ọmọ ẹ já. Ìwọ ló sọ pé ọmọ ẹ jalè ara. Má play victim. Mo clear out lánàá pé má blame anybody. Sórí eye opener yẹn àbí kílẹ̀ ń pè tó bá gbé ọmọ ẹ, ìwọ ara ló sọ pé ọwọ́ ọmọ ẹ ní gold wà. Ìwọ ló sọ pé ọwọ́ tẹ́mì. Kí ló dé tọmọ kékeré tó máa gbé adúrò owó yẹn góòlù fún tó dẹ̀ máa pòórá, Tó máa pòórá mọ́ ní ọwọ́ tó tọ́lọ́pàá bá dé, bó ṣe ń gbé tẹ́mì ló yẹ kán gbé wàrà. I'm telling you. Ẹ jọ̀ọ́.